أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، وبه نستعين، عونك يا معين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحابه أجمعين، أما بعد. Adá ọpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ Ọlọ́run ọba àti ìgẹ́ rẹ̀ fún kárí ọlá Ànábì wa Muhammad. Àṣẹ́kù borí àsàlátù wọn ni Ọlọ́run dákun má ṣe bá pín kárí gbogbo àwọn àfáà wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, tí wọ́n rè wá. Wọ́n bẹ̀rẹ̀ látórí gbogbo àwọn tí wọ́n ti ṣíwọ́ iṣẹ́ nínú wọn. Ọlọ́run dákun má ṣe bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n. Ìwọ́n tó kọjú sí Ọlọ́run jó dá ìtọ́ sílẹ̀, Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́ láéláé. Ìfẹ́ wọn kárí gbogbo àwọn àfáà wa tí wọ́n sì ń bẹ láyé, tí wọ́n ń bẹ láyé, tí wọ́n ń bẹ láyé wọn. Ọlọ́run dákun má ṣe bá dúró tẹnì kọ̀ọ̀kan, bá wa fi wọ́n láyà balẹ̀, ó sì bá wa ṣàlékún kàrámà wọn, wala albarka la hawla wala quwwata illa billah. Àtọrọ ìkẹ́ Ọlọ́run ọba àti ìgẹ́ rẹ̀ fún àwọn òbí wa méjèèjì bákan náà. Ó bẹ̀rẹ̀ látorí àwọn tí wọ́n ti ṣíwọ́ iṣẹ́ náà, àwọn òbí wa. Ọlọ́run dákun má ṣe bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n. Wọ́n tó kọjú sí Ọlọ́run jó dá ìtọ́ sílẹ̀, Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́ láéláé. Ó fẹ́ wá kárí gbogbo àwọn òbí wa tí wọ́n sì ń bẹ láyé, tí wọ́n ń bẹ láàyè. Ọlọ́run dákun má ṣe bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn, kó sì bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìkẹ́ Ọlọ́run ọba àti ọlá rẹ̀ kó máa bá gbogbo ojú tí ó ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ibi yòówù tí a bá gbé wà tí a ta láǹfààní láti máa wo prógrámù wa tòní. Ibi yòówù tá a bá gbé wà tí a ti ní àǹfààní láti máa gbọ́ wàásí wa tòní. Ọlọ́run dákun, ládá tí ń bẹ ńbẹ̀, Ọlọ́run dákun má ṣe láì pín kárí ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo wọn pẹ́pẹ́ fúru wa nínú oṣù Ramadana, Ọlọ́run dákun má dàlú wa láyà. Ládá tí ń bẹ ńbẹ̀, Ọlọ́run dákun má fi du ẹnì kọ̀ọ̀kan wa. À ń kí wa kú òrùngbẹ, à ń kí wa kú iṣẹ́ ọlọ́rẹ nínú oṣù ọ̀wọ̀, oṣù àpọ́nlé tí a wà nínú rẹ̀ yìí. Ọlọ́run dákun má ṣe láì jẹ́ kí a ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé. A sì ń kí wa bákan náà pẹ̀lú gbólóhùn alápọ̀nlé wọn ní tí a máa fi ń kí ara wa nínú Islam pé Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Èyí tí a fẹ́ fi dára wa lé ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba lónìí, òun náà ni àtúbọ̀tán onílara, the consequence of an envious. Àtúbọ̀tán gbogbo ẹni yòówù tó bá fẹ́ràn àti máa ṣe ìlara nú ayé. Àkọ́kọ́ nu gbólóhùn wa náà ni wípé ní gbogbo ẹni yòówù tí ó bá níwà ìlara lára, ká gbìyànjú láti jìnnà sí i. Torí gbogbo ẹni yòówù tí ó bá ń ṣe ìlara ọmọlàkejì, irú wọn báwọn ni, wọn kì í sábà tẹ́gbẹ́ nú ayé. Irú wọn báwọn ni, wọn kì í sábà níláárí nú ayé. Irú wọn báwọn ni, wọn kì í sábà rí àánú gbà lọ́dọ̀ wọn ọmọ ẹ̀dá ádámà. Gbogbo ẹni yòówù tó bá ní ìlara, tó bá ń ṣe ìlara ọmọlàkejì, irú wọn báwọn ni, wọn kì í sábà gbayì láwùjọ. Nítorí wípé ní gbogbo ọjọ́ ayé wọn, bí wọ́n ti ṣe máa ṣe ìbàjẹ́ ọmọlàkejì ni wọ́n á máa wá káàkiri látara ìlara. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá sì lọ wọ́n bọ̀, wọ́n sọ wípé ní oníbàjẹ́ èèyàn kò lè gbayì nínú ayé, àṣebàjẹ́ kò lè ever gbayì. Torí báyìí, gbogbo ẹni yòówù tó bá wá ní ìwà ìlara lára, ká gbìyànjú láti jìnnà sí, ká gbìyànjú láti gbé jù sílẹ̀. Nítorí pé ní kò sí bí onílara èèyàn bó ṣe lè hùn kí ó ṣiṣẹ́ ìbádà tó, kò sí bí onílara èèyàn ṣe lè jọ́sìn fọ́lọ́run ọba tó, yóò gba ládàá gbogbo àwọn ìjọsìn rẹ̀. Kò sí bí onítọ̀hún ṣe lè gba àwẹ̀ tó, pàápàá nínú oṣù Ramadana, yóò gba ládàá àwẹ̀ tó gbà. Kò sí bí onítọ̀hún ṣe lè gbìyànjú tó lójú ọ̀nà ẹ̀sìn Islam, kò sí bónítọ̀hún ṣe lè sin Ọlọ́run ọba tó, yóò gba ládàá rẹ̀. Ṣùgbọ́n èyí tó wá ṣe wá lè mọ̀ náà ni wípé ní àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kò ní padà dé bá ládàá kan ó kéré mọ́ níwájú Ọlọ́run ọba.
Kò ní padà dé bá ládá kankan níwájú Ọlọ́run Ọba, látara wípé ní ìlara ti bà gbogbo ládá iṣẹ́ tó ṣe láyé, ìlara ti bà gbogbo iṣẹ́ òun nìjẹ́ níwájú Ọlọ́run. Eléyìí sì ni Ànábì wa Muhammad kọ̀ǹfàmù rẹ̀ fún wa wípé ní iyyakum wal hasad, ó dọwọ́ yín, ẹ lọ jìnnà sí gbogbo ìran ìwà ìlara. Gbogbo ẹni yóò tó bá ń ṣe ìlara nú ayé, Ànábì Muhammad gbà wá níyànjú wípé ní ká lọ jìnnà sí, torí wípé ní fa innal hasada, dájúdájú ìwà ìlara tẹ̀rí yẹn, ya'kulu la hasanat, yóò máa jẹ iṣẹ́ olóore yẹn ni, kama ta'kulu naru al-khataba, gẹ́gẹ́ bí iná ṣe máa ń jẹ igi ìṣẹ́pẹ́. Gbogbo onílara ayé pátápátá, irú wọn báwọn ni iṣẹ́ wọn tí wọ́n bá ṣe nínú ayé bí ẹni dami súnú àpẹẹrẹ ni. Gbogbo ẹni tó bá wá ń ṣe lára tó sì ń sọ pé òun gbàwẹ̀ nínú oṣù Ramadana, bí ẹni ń fi bí panú dànù lásán ni. A wá lo àwọn ọmọ ànábì wa Ádámà méjèèjì tí a mọ̀ sí Kọ́bílà àti Hábílà, a lò wọ́n gẹ́gẹ́ bí case studies wa lórí tọ́pìkì àtúbọ̀tán onílara. Hábílà ní àbúrò, Kọ́bílà ní ẹ̀gbọ́n. Kọ́bílà tó jẹ́ ẹ̀gbọ́n, ó ṣe ìlara àbúrò rẹ̀ tí ń ṣe Hábílà. Látara ìlara òun ni ó wá pinnu láti ṣekú pa àbúrò rẹ̀ tí ń ṣe Hábílà. Wàlámà kọsọ́dà Kọ́bílà kọtílà Hábílà, nígbàtí Kọ́bílà pinnu láti ṣekú pa àbúrò rẹ̀ tí ń ṣe Hábílà, lam yadri kayfa yaktuluhu, kò mọ bí ó ti ṣe pa àbúrò rẹ̀, kò mọ ọ̀nà tí ó gbé gbà. Fatamathala lahu Iblis alayhi la'na, ní Iblis, èṣù ẹni ẹ̀kọ́ ẹni ègbé, ló bá tán. Èṣù fún ara èṣù náà ló kọ́ lẹ́kọ̀ọ́ bí ó ti ṣe ṣe. Fún ara èṣù náà ni ó pa láṣẹ wípé ní kó ṣe bẹ́ẹ̀. Bí ó ṣe wá ṣe òní, èṣù náà ní ṣe lecture fún, ní ń darí ẹ̀mí rẹ̀. Wa qad akhadha tayran fawada'a ra'sahu ala hajarin. Èṣù wá display fún látara yẹn pé ní ó mú àwọn ẹyẹ méjì kan. Àwọn ẹyẹ méjì wọn ni wọ́n ń bára wọn ṣe fàǹfà, wọ́n ń bára wọn jà. Ìkan nínú àwọn méjèèjì wọn ni ó wá mú orí ìkejì sí orí àpáta. Wa asqata hajaran akhara alayhi, ó wá mú òkúta ẹ̀mí, ó wá là mọ́ ẹyẹ ìkejì wọn ní ní orí. Àwọn ẹyẹ méjì tí wọ́n ń bára wọn jà, ìkan nínú wọn mú orí ìkejì, ó mú sórí àpáta, ó wá mú òkúta, ó wá là mọ́ ẹyẹ wọn ní lórí. Wa Qabila yanzuruhu, níwájú Kọ́bílà náà ni àwọn ẹyẹ yìí ti ń perform, tí Kọ́bílà sì ń tara wọn kẹ́kọ̀ọ́ burúkú látara ìṣìlọ́nà tí Ṣètánì fẹ́ ṣì lọ́nà. Fa'allamahu al-qatla, àwọn ẹyẹ méjèèjì wọn ni wọ́n wá kọ́ Kọ́bílà bí ó ti ṣe pa àbúrò rẹ̀. Fafa'ala mithlahu wa Habila na'imun, bí Kọ́bílà ṣe gbìyànjú láti ṣe bẹ́ẹ̀ lóòótọ́ nù wọn ni. Àsìkò tó wá fẹ́ gbẹ̀mí àbúrò rẹ̀ yìí látara ìlara, àbúrò rẹ̀ tí ń ṣe Hábílà, ó wà lójú oorun, ń sùn lọ́wọ́, ń sùn lọ́wọ́. Falamma qatalahu asbaha minan nadimin. Eléyìí náà ni bí ó ti ṣe gba ẹ̀mí àbúrò rẹ̀, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ó wá padà wá kábàámọ̀ ìṣesí òun ni. Ó padà kábàámọ̀ ìwà tó wù látara wípé ní ó ṣe ìlara àbúrò rẹ̀. Kọ́bílà ṣe ìlara Hábílà. Gbogbo nílara èèyàn láyé pátá, kò sí nǹkan tí ó padà kángun ọ̀rọ̀ wọn bí ó bá ṣe àbámọ̀. Kò wá sí bí ó ní tọ̀hún ṣe lè ṣiṣẹ́ tó, gbogbo nílara láyé pátá, àtúbọ̀tán wọn kì í sábà da. Tó bá da fúru wọn lọ́jọ́ àárọ̀, nígbà tó bá máa fi di ọwọ́ ọ̀sán málẹ́, yóò bẹ̀rẹ̀ sí ń bàjẹ́ fún wọn ni, látara àníyàn tí ò dá ti ń bẹ nígbà àyà wọn. Torí gbogbo nílara ayé pátápátá, tó bá rẹni tí ń da fúnnú ayé, nǹkan tí ó gún rí ẹ̀mí ẹ̀ náà ni wípé ní kó ń tọ̀hún jábọ́ lẹ́ẹ̀kan náà. Gbogbo nílara ayé pátápátá, tó bá rẹni tí ń da fúnnú ayé, Nǹkan tí ó gun orí ẹ̀mí ẹ̀ náà ni pé ní báwo lónítọ̀hún ṣe kó nítọ̀hún lẹ́ẹ̀kan náà kó sì fò ṣánlẹ̀ kó pabẹ̀ bọ́ sálì kìyámà. Ìwà àtàníyàn àwọn onílara ni ìwà báyìí, ó kù díẹ̀ káàtó. Gbogbo ẹni yóò tó bá nírú báyìí lọ́wọ́, ká gbìyànjú láti lọ ríwọ́ ẹ̀ bọlẹ̀, ká jìnnà sí ìwà tí ò dání, ìwà tí ò kí ń jẹ́ kéèyàn jèrè iṣẹ́ èèyàn níwájú Ọlọ́run Ọba nílara jẹ́. Torí tọ̀hún bá sì fi ọjọ́ àárọ̀ rẹ̀ tó bá fi ṣiṣẹ́, kò ní padà jèrè iṣẹ́ òun nì, kò ní padà jèrè rẹ̀ bó tilẹ̀ wọ́n kéré mọ́. Yóò sì wá máa padà wá máa jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀ tó já sí wípé ní ó ṣe látara àníyàn burúkú. Torí náà, ẹ dákun, ẹ já gbìyànjú ká jìnnà sí gbogbo àwọn ìwà ìlara pátápátá. Ọlọ́run kó wọlá yẹ albarka Ànábì wa Muhammad kó ṣọ́ wa kó ń bẹ́ẹ̀. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo ìwọ náà tí wọ́n sì ń ṣe ìlara rẹ̀ nú ayé, àti ìjóyè wa ń pè ní ìwọ náà lòun púpọ̀ nú àwọn èèyàn ló ń fọwọ́ ara wọn fa bẹ́ẹ̀ látara fàárí, látara ìgbéraga, látara ìmáṣe ìyanràn ẹ̀bùn tọ́lọ́run bá fún ẹ tàbí míì níwájú àwọn ọ̀tá, níwájú àwọn kẹ́ni má ní. Gbogbo ẹni yóò tó bá ti kúndùn láti máa ṣe fàárí báyìí, kò sí ní ọmọ aráyé wọ́n á ṣe ìlara rẹ̀. Gbogbo ẹni yóò tọ́lọ́run bá fún lẹ́bùn kan tàbí míì, ìwọ náà gbìyànjú kó mú fàárí àti ìgbéraga kúrò nú ọ̀rọ̀ rẹ, kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nú ayé, torí kò sí, wọ́n ní kò sọgbọ́n tá a lè dá, kò sí ọgbọ́n téèyàn lè dánú ayé, kò sì síwà téèyàn lè wùnú ayé. Ọ̀ọ́ṣà rẹ ni tí ó bínú rẹ náà ni ètò bọ́lọ̀ ṣe tìtọ́ ayé nù ni, kò wá síbi tí ìlara ò sí. Ọlọ́run kó wọlé ayé albarka Ànábì wa Muhammad, mọ́ṣálá ìṣọ́ wa kúrò níbi gbogbo àwọn aburú tí ń bẹ lọ́wọ́ onílara èèyàn. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Eléyìí náà ni ibi tọ́lọ́run bá ti ń tẹ̀síwájú níbi ìdánilẹ́kọ̀ọ́ nípa ìtàn Kọ́bílà àti Hábílà nínú Alkùránì. Olúwa jọ ń yé wa ń pè ní fatawwa'at lahu nafsuhu qatla akhihi. Kọ́bílà ó wá pinnu lọ́kàn ara rẹ̀ láti ṣekú pa àbúrò rẹ̀ tí ń ṣe Hábílà. Faqatalahu, ló bá pa nígbà tó pa àbúrò rẹ̀ látara ìlara. Fa asbaha minal khasirin. Nígbẹ̀yìn ó padà realize pé ní òun wà lára àwọn tó pàdánù nú ayé, nítorí pé nígbà tó gbẹ̀mí àbúrò rẹ̀, ó padà pàdánù àbúrò rẹ̀ ní kò ní àǹfààní láti rí àbúrò rẹ̀ sójúmọ́. Ó pàdánù àbúrò rẹ̀. Ọlọ́run ní fa asbaha minal khasirin, ó wá padà wá ríra rẹ̀ lẹ́ni tí ó wà lára àwọn tí wọ́n pàdánù nú ayé. Faba'atha Allahu ghuraban, Ọlọ́run bá wá rán ẹyẹ kan nígbà tó pa àbúrò rẹ̀ tán tí ò mọ bí ó ti ṣe sin. Ọlọ́run wá rán ẹyẹ kan tí a mọ̀ sí kọ́nàkọ́nà, yab'athu fil ardi. Ẹyẹ yẹn wá, ó wá méjì ni wọ́n, gẹ́gẹ́ bí a ti fi yé wa nínú tán wípé ní àwọn méjèèjì wọn ni wá, wọ́n sì fò wọ́n bá a síwájú Kọ́bílà lẹ́yìn ìgbà tó pa àbúrò rẹ̀ tán. Àwọn ẹyẹ méjèèjì wọ́n á bára wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ń bára wọn jà. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń bára wọn jà, ìkànnù wọn pa ìkejì. Nígbà tí ìkànnù wọn wá pa ìkejì, ó wá fi ẹsẹ̀, ojú ẹsẹ̀ ńbẹ̀ náà ló ti fi ẹsẹ̀ walẹ̀. Nígbà tó fẹsẹ̀ òun ni ó fi walẹ̀ tán, ó wá mú ẹnu, ó wá fi wọ́ ìkejì rẹ̀ tó pa òun ni, ó fi wọ́ sínú kòtò tó gbẹ́. Nígbà tó wọ́ sínú ẹ̀ tán, ó wá mú ẹsẹ̀ rẹ̀ bákan náà, ó tún wá fi ń bu yẹ̀pẹ̀ lé lórí. Gbogbo àwọn display yìí ó ń ṣe níwájú Kọ́bílà ní láti lè fi kọ́ Kọ́bílà bí ó ti ṣe sin àbúrò rẹ̀. Náà lọ́lọ́run ń ṣàlàyé fún wa nú Al-Qur'ani wípé ní yab'athu fil ardi, ẹyẹ tá wí, ó wá mú ẹsẹ̀ rẹ̀ ó fi ń gbẹ́lẹ̀, liyuriyahu kayfa yuwari sawata akhihi, látara wípé ní ó fẹ́ fi hàn Kọ́bílà bí ó ti ṣe sin òkú ọmọ ìyá rẹ̀ Hábílà tó pa. Kọ́lá Kọ́bílà wá sọ báyìí wípé ní ya waylata, ó mà ṣe fóun o, ajastu an akuna mithla hadhal ghurab. Kí ni ò mú òun ti ṣe bí ẹyẹ yìí ti ṣe, kóun sin àbúrò òun gẹ́gẹ́ bí ẹyẹ yìí ṣe ti sin ìkejì rẹ̀, kí ni ò mú òun ṣe bẹ́ẹ̀? Fọwáríyá sáwátà àkí. Ẹ̀yìn ìgbà náà ó wá pinnu, ó wá padà wá sin àbúrò rẹ̀ gẹ́gẹ́ bí ẹyẹ yìí ṣe sin ìkejì rẹ̀. Fa asbaha minan nadimin. Lẹ́yìn wá àgbà náà, Ó wá padà wá realize wípé ní nǹkan tóun ṣe kú díẹ̀ káàtó, ó wá padà wá kábàámọ̀. Eléyìí náà ni result gbogbo ẹni yóò tó bá ní ìlara láyé. Ìwọ tó bá ti fi ẹ̀mí rẹ lẹ̀ fún èṣù láti darí rẹ̀ bí ó ti ṣe wù ú, àwọn onílara nu ni èṣù ní ń darí ẹ̀mí wọn. Téṣù bá wá darí ẹ̀mí wọn, téṣù bá wá padà wá force wọn lọ ṣe nǹkan tí ó kù díẹ̀ káàtó, àìdá sọ́mọlàkejì, nígbẹ̀yìn wọ́n á padà kábàámọ̀ ni. Ṣùgbọ́n àbámọ̀ tí wọ́n á padà máa ṣe òun ni, ó lè má bá mọ́, ó lè má bá títú bá mọ́, torí àìmọye nǹkan ni ìlara wọn ni ti máa mú wọn bàjẹ́ nú ayé. Ó ń bẹ́nu àwọn èèyàn tí wọ́n ń ṣe lára ẹ̀dá ẹgbẹ́ wọn tó já sí wípé ní wọ́n tara bẹ́ẹ̀ wọ́n pa onítọ̀hún dànù nínú ayé ta wà yìí ni. Ó ń bẹ́nu àwọn èèyàn tó já sí wípé ní wọ́n ń ṣe ìlara ẹ̀dá ẹgbẹ́ wọn tó já sí wípé ní wọ́n padà bà tonítọ̀hún jẹ́ nínú ayé ni. Gbogbo nǹkan tó bá ti wá bàjẹ́, ẹni ẹlẹ́ni tí wọ́n bá tiẹ̀ jẹ́, báwo lónítọ̀hún ṣe fẹ́ àṣìfù kínní òun ní padà? Torí náà, gbogbo ẹni yòówù tó bá ní ìwà ìlara láyé, lọ gbé jùlẹ̀, kó má bàa wá ṣe àwẹ̀ tó ń gbà ní oṣù Ramadana, kó má bàa wá ṣe lófò. Gbogbo iṣẹ́ olóore rẹ pátápátá èyí tó ń ṣe síwájú Ọlọ́run Ọba, tí wọ́n náà ti ń dà níyàn pé ní wọ́n padà dé bá ní iwájú Ọlọ́run Ọba tó bá di jọ́ ìgbédàlẹ̀ kìámà, gbogbo àwọn iṣẹ́ òun nì tó o bá fẹ́ pàdánù wọn, tó o bá fẹ́ pàdánù ládàá gbogbo àwọn iṣẹ́ olóore tó ń ṣe láyé ń bì báyìí níwájú Ọlọ́run Ọba, lọ jìnnà sí ìwà ìlara. Nítorí gbogbo ẹni yòówù tó bá wà lórí yín pé ní ó ń ṣe ìlara ọmọ alákejì, bí ẹni dami sínú àpẹẹrẹ ní irú wọn kì í sábà ní àṣeyọrí nínú ayé. Inú wọn, gbogbo àwọn onílara láyé wọn kì í sábà níláárí. Gbogbo irú àwọn ìran àwọn onílara láyé, wọn kì í sábà rí àánú gbà lọ́wọ́ àwọn èèyàn. Torí náà, ó dọwọ́ kó wa wa o, ẹ já gbìyànjú láti ṣọ́ra fún ìwà ìlara, torí ká bàa lè ní àtúbọ̀tán tó dáa láyé ń bí àti níjọ́ ìgbédàlẹ̀ kìámà. Gbogbo ẹni yòówù tí wọ́n ń ṣe ìlara rẹ̀ nú ayé, Ọlọ́run dákun má ṣe bá wa dáàbò bò wọ́n kò níbi aburú ọ̀hún onílara. Gbogbo ẹni yòówù tó ń ṣe ìlara náà, Ọlọ́run dákun má ṣe bá wa kọ́ wọn mọ̀ ọ́ ṣe o, má ṣe bá wa kọ́ nìkan kan wọn mọ̀ ọ́ ṣe. Wala yalbarka anabi wa Muhammad, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ibi báyìí náà ni a gbé dá àwọn àlàyé tí a ní nípa ètò ìlera, nípa ètò ìlara. Ibi báyìí náà la gbé dá dúró, nítorí pé níta bá ní ká wo ìlara dáadáa láwùjọ wọn tí ìlara máa ń sábà ń jẹyọ láàrin wọn, òun náà ni bainal habibain. Ìlara máa ń jẹyọ láàrin àwọn ọ̀rẹ́ méjì. Ọ̀rẹ́ méjì, wọ́n á máa ṣe ìlara ara wọn látara ń pé ní bóyá ìkànnù wọn níláárí ju ìkejì lọ. Ìwọ ọ̀rẹ́ tó ń ṣe ìlara ọ̀rẹ́ rẹ, ìwọ tó ń ṣe ìlara àwọn ọ̀rẹ́ rẹ, gbìyànjú láti jìnnà sí ìwà ìlara. Ìwà tí ò da ni tọ́lọ́run bá kórìíra ni, ìwà tó máa ń ba tèèyàn jẹ́ níwájú Ọlọ́run Ọba, tí ó ba tèèyàn jẹ́ láyé àti ní kìyámọ̀ ni ìlara jẹ́. Gbogbo ìwọ tó ń ṣe ìlara ọ̀rẹ́ rẹ, gbìyànjú láti lọ dá bẹ́ẹ̀ dúró, láti lọ ríwọ́ ìwà bẹ́ẹ̀ bọlẹ̀ látòní lọ. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, òun náà ní ìlara yóò máa ń sábà jẹyọ láàrin àwọn ọmọ ìyá. Bóyá ẹnìkan níláárí ju ẹnìkejì lọ ní, wọ́n á bẹ̀rẹ̀ sí ń ṣe ìlara ara wọn. Gbogbo ẹni yóò tó bá wà lórí ìṣesí báyìí, ẹ dákun, ẹ já jìnnà sí ìwà tí ò da ni, ìwà tọ́lọ́run bá lòdì sí ni. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ, òun náà ni àwọn èèyàn tó já sí wípé ní wọ́n ń ṣe ìlara ọ̀gá. Ìrẹ ọ̀gá tó ń ṣe ìlara àwọn ọmọọṣẹ́ rẹ̀, ò fẹ́ jẹ́ kó àwọn ọmọ tiẹ̀ náà níláárí nù ni. Gbogbo àwọn ọmọọṣẹ́ rẹ pátápátá tí òun rí àpẹẹrẹ pé náà àwọn eléyìí wọ́n fẹ́ lókìkí jù mí lọ́nà ayé, wá bẹ̀rẹ̀ sí ń ṣe ìlara wọn. Eléyìí náà ìwà tó kù díẹ̀ káàtó ni. Gbogbo ọ̀gá tó bá wà lórí ìṣesí báyìí, ká gbìyànjú láti jìnnà sí. Gbogbo ìwọ ọmọọṣẹ́ náà tó ń gbèrò kí ọ̀gá rẹ kó jábọ́, kó bàjẹ́ fọ́gá rẹ, ìwà tí ò da ni o. Kí wọ́n náà bá lè rọ́nà lọ́nu ayé, lọ tún àníyàn rẹ ṣe. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀, òun náà ni àwa àfáà tá à ń ṣe ìlara ara wa. Gbogbo ẹni yóò tó bá da fúnnú ayé láwùjọ àwọn àfáà, gbogbo ẹni yóò tó bá wá dúró ìdúró pé ní ó fẹ́ máa ṣe ìlara rẹ̀, bí ìgbà téèyàn ò gbà fún kádàrá Ọlọ́run Ọba ni. Àfáà tó bá sì ń ṣe ìlara àfáà ẹgbẹ́ rẹ̀, irú wọn máa ń sábà pọ́n láṣọ ni. Wọn kì í sábà rí àṣeyọrí sínú ayé. Torí náà, ẹ dákun, ẹ má jà ṣe ìlara ara wa o. Gbogbo ọjà tọ́lọ́run bá ná lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹni yóò tọ́lọ́run bá gbà fúnnu ayé, ká gbìyànjú láti tọrọ bẹ́ẹ̀, irú bẹ́ẹ̀ níwájú Ọlọ́run Ọba ni.
Kọ́lọ́run Ọba kó ṣe tiwa náà fún wa. Ìyún ní lálàáfíà ju yín pé ní káwa máa ṣe ìlara ọmọlàkejì lọ, nítorí kò sí àǹfààní ń bẹ. Ẹni tó ń gbèrò yín pé ní kó ṣubú tàbí kó fò ṣánlẹ̀, kó bọ́ sálì kíámà látara ìlara, èrè wo ló fẹ́ rí ń bẹ̀? Kí ni àǹfààní tí òun ní fẹ́ ṣe fún ẹ? Kò sáǹfààní kankan ń bẹ̀ bí ò bá ṣe àdánù. Àdánù ló wà ń bẹ̀, ìgbẹ̀yìn rẹ̀ sì ní àbámọ̀ ni. Torí náà ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Ọlọ́run kó wọlá yàlbárkà Ànábì wa Muhammad, má jà ṣìṣe nu ayé, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwọn bàbá wa tí wọ́n ṣe agbátẹrù wáàsí tòní, tí wọ́n sponsor wáàsí wa tòní, àwọn náà ni àwọn bàbá wa, àwọn Alhaji wa Taofik Táyé Ṣítàbí àti àwọn Alhaji wa Tawhid Kẹ́hìndé Ṣítàbí tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Ọlọ́run dákun má jẹ́ wọ́n mú àpadà sí aburú. Wala yalbarka Ànábì wa Muhammad, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àtijọ́ tí a ti mọ̀ wọ́n, aláníyàn dáadáa ni wọ́n, olùfẹ́ Ọlọ́run Ọba àti Ànábì wa Muhammad ni wọ́n, ẹni ire la mọ̀ wọ́n sí. Ọlọ́run dákun kó wọlá inú oṣù Ramadana tí a wà yìí, Ọlọ́run dákun má jẹ́ kí wọ́n mọ̀ àpadà sí aburú. Ìdílé Ṣítàbí, Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́ láéláé o. Wala alibarka la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Allahumma rabbana taqabbal minna innaka antas samiul alim wa tub alayna ya maulana innaka antat tawwabur rahim. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim tasliman kathira. Ẹ dákun, a fi Ọlọ́run bá bẹ̀ wá, gbogbo àwa tá bá láǹfààní láti gbọ́ wá sí i, ẹ máa bá wa share rẹ̀ kọ́wọn ẹlòmíín náà bá lè ní àǹfààní láti gbọ́ wá sí i, kí ládàá rẹ̀ kọ́lọ́n bá lè pín ládàá rẹ̀ kárí ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fẹ́nìkọ̀ọ̀kan wa o. Wala subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalina walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil karim sallallahu alayhi wa sallam.